Ẹ̀yin èèyàn mi, ó tún ti zẹ̀ o. Bàbá olówó kan mà tó ti gbé mọ́tò ayọ́kẹ́lẹ́, mọ́tò olówó iyebíye eyín fún Zazu eyín fún Portable ọmọ Ọlálọ́mí Zazu wèrè olórin tó ti gba mọ́tò. Ṣé rí gbogbo ohun tí èèyàn bá ń ṣe láyé yìí, bó pẹ́ bóyá yóò dóúnjẹ o, bó pẹ́ bóyá yóò dóúnjẹ o. Ẹ jẹ́ ká wo bàbá olówó tó tún gbé mọ́tò fún Portable. Orúkọ ẹ̀ ní Ada Muhammad Usman. Òun ló tún gbé mọ́tò ayọ́kẹ́lẹ́ kan fún un lónìí. Ló gbé mọ́tò fún èyàn Portable olórin. Ó ní kó tún máa fi da gbogbo àdúgbò, kó máa fi da gbogbo Ogun State mọ́. Ẹ jẹ́ àwòrán mọ́tò ayọ́kẹ́lẹ́ tó gbé mọ́tò fún. Ẹ wo mọ́tò tó gbé fún Portable. Ṣé ẹ lérò pé ẹnìkan lásán, èèyàn lásán kan lè bùn yàn ní irú mọ́tò ayọ́kẹ́lẹ́, mọ́tò olówó iyebíye báyìí? Ó yẹ kẹ́mi ṣe rí bàbá olówó yìí, ó máa ń roll pẹ̀lú àwọn èèyàn ńlá ní community, pẹ̀lú àwọn Obi Cubana, àwọn tó yẹ pé àwọn olówó olówó, businessman ní tó yẹ pé ó lówó gan. So bẹ́ẹ̀ mi ò mọ relationship tó wà láàrin òun àti Portable. Ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá ó jẹ́ promoter, bóyá bó ṣe ń ṣe business, ó tún jẹ́ promoter olórin bọ́. Recently, òun ló fún Portable olórin, ó fún un ní mọ́tò ayọ́kẹ́lẹ́. Ẹ jẹ́ ká congratulate Portable, torí ẹni ó bá bóni yọ̀yọ̀ sẹ́mu pé ire tiẹ̀ náà yóò tẹ̀ ẹ́ lọ́wọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọn, ẹjọ́ ẹ bá tẹ subscribe yín sórí YouTube channel wáyé. Bó ṣe ń lọ náà la máa ń gbé yín débẹ̀. Bó ṣe ń lọ náà nìyẹn. Ṣé rí bàbá olówó yẹn, kì í ṣe èèyàn lásán òun ní parọ́ fún yín o. Ó ti bùn mọ́tò, ó ti bùn Portable ní mọ́tò. Ẹ tẹ congratulation, congratulation yìí ò sí comment section fún Portable. Ẹ tẹ congratulation fún Portable kó o retí wa náà kó lè tẹ̀ wá lọ́wọ́ inú lóṣù December tá a wà yìí. Ẹ má gbàgbé share fídíò, kẹ́ subscribe sí YouTube channel wa.